Ẹ̀rọ ń lò gbà. Ayé mi dára kó sùn wà kó sùn bí ọdún ní lásán lógúnlógún. Ọdọọdún ní kàn so lọ́gbọ̀nlọ́gbọ̀n o. Ọdọọdún la bí yẹ́yẹ́ sọ àádọ́ta. Ìgbà tó bá dìbò yá ọdún ayá máa kíra wa tẹ̀rí tẹ̀yẹ ní tówó tọmọ ta ikú bọ̀rọ̀. Ilé òní lé yín, ọdún nínà yín láyé ẹ máa sàmì sàṣẹ. Olórí ire tí gbogbo aráyé pariwo. Àwọn lẹ́wà bí òyìnbó, wọ́n ti parí kékeré bí ìtìmọ́tì alágolo. Àwọn náà wá gbọ́ o. Bàbá wọn nẹ́bí wà rẹ̀ jọba bo nínú rẹ̀. Ẹni wo wọn obìnrin rí tó ní méjèèjì àgbáyé ni àbára ṣe dé ní àbọ̀. Alẹ́wà mọ́sàgbèrè. Alẹ́wà mọ́sàgbèrè. Lágbó Olódùmarè ẹ̀ ní kánjú kú. Kò ní pa yẹ́ máa sàmì sàṣẹ. Ilé ayé tí ò wá nítorí kodò bí ẹ̀rọ apami. Ìgbà ayé tó ti ń dùn yìí, Ọlọ́run ọba òní yóò kan sí láyé. Ìfẹ́ òǹdáyé nílé bàbá ẹ̀yìn o. Níbi ojúmọ́ lè ti gbé mọ́ wá. Lọ́pọ̀ Olódùmarè ẹ̀ wá ní kánjú kú. Ohun mẹ́ta ló múlé onífẹ̀ ìwú mi. Káwárí apá kan, kádápá kan sí ló múlé onífẹ̀ ìwú mi. Lábẹ́ Olódùmarè ọba.